They have what we dishonor.
Àwọn kan lọ́lá.
They have honor.
Daddy.
Daddy.
Kí ló fà àwọn tí wọ́n lọ́lá jà lọ́lá?
The one that doesn't have honor, what turned them to dishonor?
Ká gbàdúrà.
We want to pray.
Ẹ bojú yín.
Let's close our eyes.
Pariwo pé ogun wo ló sọ mí di àìlọ́lá?
Which battle has turned my life to dishonor?
Ogun wo ló sọ ìdílé wa di àìlọ́lá?
Which battle has turned my family to dishonor?
Ẹ fayé wa sílẹ̀.
Leave my life.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Dákọ̀rì. Ẹ̀rù mi. Ní àkọ́kọ́, àwọn kan kò bá wa kọ́.
First time, there are some people that did not sing alongside with us.
Lẹ́ẹ̀kejì, àwọn kan kò bá wa kọ́.
Second time, I have some people that did not sing with us.
Ní ìkẹta yìí, ẹ jẹ́ kí gbogbo wa fi taratara kọ́.
This is the third time. I want everybody to sing it with wholeheartedly.
Ní orúkọ Jésù Olúwa wa, a ti kọ́ nínú ìwé Númérì
It is written in the book of Numbers, verse 20, chapter Verse 20.
23, verse 20. Ó ní pé kíyèsí, èmi ti pàṣẹ
Yes. Behold, I have received authority to bless.
àti súre. Nítorí náà, mo súre fún ẹ̀yin màmá yín bàbá.
So therefore, I bless you mothers.
Ogun wo ló sọ yín di àìlọ́lá?
Which battle have turned your life to dishonor?
Ogun wo ló sọ ilé yín di àìlọ́lá?
Which battle have turned your family to dishonor?
Ogun wo ló sọ iṣẹ́ yín di àìlọ́lá?
Which battle have turned your work to dishonor?
Ogun wo ló sọ ọmọ yín di àìlọ́lá?
Which battle have turned your children to dishonor?
Ogun wo ló sọ ọmọ yín di àìlọ́lá?
Which battle have turned your husband to dishonor?
Ogun wo ló sọ yín di àìlọ́lá?
Which one have turned your life to dishonor?
Ní orúkọ Jésù, kó fi ayé sílẹ̀. Àdúrà kejì lélẹ̀.
This is the second prayer point.
Ẹ jẹ́ ká kéèyàn kan.
I want you to hold somebody.
Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹni pé ṣó lè gbàdúrà.
Ask that person, can you pray?
Búburú tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídì inú rẹ̀ wà ní òfin Olúwa, àti nínú òfin rẹ̀ wà ló ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Ó sì dàbí igi tí a gbìn sí etí ipadò, tí í so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀. Ewé rẹ̀ tó sì rẹ̀, àti ohunkóhun tó bá ṣe ló máa máa lọ déédéé. Àwọn èèyàn búburú kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n yóò dàbí àdán tí afẹ́fẹ́ ń fẹ́ lọ. Nítorí náà àwọn èèyàn búburú kì yóò dìde dúró ní ìdájọ́, bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kì yóò dìde dúró ní àwùjọ àwọn olódodo.